Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn wa jákèjádò gbogbo àgbáyé, ibi ẹ ti ń láǹfààní àti wò wá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbàámu pẹ̀lú ohun tásìkò tí yín bá sọ lórílẹ̀‐èdè náà. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ lásìkò yìí, mo ní Prophet Dr. Olúwafẹ́mi Kẹ́hìndé Igbókọ̀yí lójú òpó ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí o.
Kú dédé àkókò yìí, bàbá mi.
Ẹ ṣeun.
Á dára fún wa o.
Àmín. Àmín.
Àyẹ̀ wa lórúkọ Jésù.
Àmín, àmín.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn olùṣọ́ nínú ìjọ Celestial Church of God of Christ tó jẹ́ pé a mọ̀, Prophet Igbókọ̀yí, ẹ jẹ́ ọ̀kan gbòógì níbẹ̀. Láìpẹ́ yìí sì la gbọ́ ìròyìn tí K1 The Ultimate, Kwam One, Wasiu Ayinde, tí wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ọmọ ìjọ mímọ́ òun làwọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí n táwọn èèyàn sì mọ̀ mọ́ K1 tẹ́lẹ̀ ni pé wọ́n jẹ́ ọmọ tí wọ́n bí sínú ìdílé ẹ̀sìn mùsùlùmí. Pé báwo náà ṣe wá dé lọ́sàn-án gangan tí wọ́n ní ọmọ ìjọ Sẹ̀lẹ́ òun làwọn. Ìgbà tí a gbọ́ròyìn, àwọn kan sọ pé irọ́ ni, àwọn kan ní ẹ má sọ bẹ́ẹ̀ o, pó lè jó òótọ́. Àwa ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà sì láti gbọ́ mùtá. A dé báyìí láti béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ Sẹ̀lẹ́. Ṣó máa ń rí bẹ́ẹ̀?
Ẹ ṣé púpọ̀, bàbá mi. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi ní àárọ̀ yìí. Lórúkọ Jésù, ọpọlọ yín ò ní dọ́bà.
Àmín.
Àná Ọlọ́run á sì máa fọhùn ní ayé yín.
Àmín.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, èmi náà ni olùṣọ́ àgùntàn àgbà nínú ìjọ mímọ́ ti Celestial Church of Christ, Prophet Dr. Kẹ́hìndé Olúwafẹ́mi Ìgbókọ̀yí. Lórí ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi, mo fẹ́ kọ orin kan fún yín sà, kí n tó máa tẹ̀síwájú náà ọ̀rọ̀ mi. Orí náà orí ìjọ mímọ́ náà dẹ̀ sọ wípé ó ní ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwa tó gb'Olúwa gbọ́, a kì yóò pòfo láyé. Hallelujah, sir.
Hallelujah.
Ọ̀rọ̀ tó wà ní ìgbẹ̀yìn ọ̀rọ̀ yẹn, òun ni màá fi mú ọ̀rọ̀ mi sọ nípa ẹni tí ẹ sọ yẹn, K1 The Ultimate. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ó ní ṣùgbọ́n àwa tá a gbàgbọ́, a kì yóò pòfo láéláé. Ṣé rí ìrìn àjò ẹni yìí tó jáde síta tó sọ kíá lè wípé òun ò kì í ṣe ará àṣẹlẹ̀, bí kì í ṣe ọmọ ìjọ mímọ́ ni òun, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Hallelujah. Ǹjẹ́ mo fẹ́ bèèrè kan lọ́wọ́ yín, ǹjẹ́ a lè tan ìmọ́lẹ̀ tán ká gbé sábẹ́ òṣùwọ̀n bí? Rárá o. Tí a bá tan ìmọ́lẹ̀, a máa ń gbé sórí tábìlì tó máa níran jákèjádò àgbáńlá ayé ni. Ǹjẹ́ wọ́n lè máa ń sọ ọ̀rọ̀ kan káàkiri àgbáyé wípé wọ́n bá sọ̀rọ̀ títí wọ́n ní wàá rògbò sẹ̀lẹ̀, wàá rògbò sẹ̀lẹ̀. Ṣé ti gbọ́ rí sà?
Ah, dáadáa.
Ṣé ní ẹni tó jáde tó sọ̀rọ̀ táwọn kan sọ pé rárá o, ó rí bẹ́ẹ̀ o, rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ẹni tó sọ̀rọ̀ òun ló mọ ìdí àti ìtumọ̀ tó fi rìnrìn àjò tó rí yẹn. Máa fún yín ní àpẹẹrẹ kan. Ṣé wà pẹ̀lú mi sà?
Àgbọ́yé.
Ṣé rí nínú ìjọ mímọ́ yìí, gbogbo ẹnikẹ́ni tí ẹ bá rí aṣọ funfun ní ọrùn ẹ̀ ni ó ní ìpè tiẹ̀. Ọ̀rọ̀ mi, gbogbo ẹnikẹ́ni, ṣe pé mo sọ pé gbogbo ẹnikẹ́ni tí aṣọ funfun bá ti wà ní ọrùn ẹ̀ ló ní ìpè tiẹ̀, àyàfi àsáwọ̀. Àyàfi kí ni mo pè sà? Àyàfi àsáwọ̀.
Torí àwọn kan wà tó jẹ́ pé àsáwọ̀ ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àsáwọ̀ náà dẹ̀ máa ń padà ṣe rere níbẹ̀. Tó bá kí ohun tó bá lọ síbẹ̀, tó tẹ̀lé ohun tó bá lọ síbẹ̀, tó ń ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe nínú ìjọ mímọ́, ó ṣeé ṣe kóun náà rí ògo lò. Màá fún yín ní àpẹẹrẹ sà. Ní tí ẹ bá fẹ́ wọ ìjọ mímọ́ ti Celestial Church of Christ, ní ọjọ́ àkọ́kọ́ tí wọ́n bá fẹ́ wọbẹ̀, yàtọ̀ sí àwọn ọmọ tí wọ́n bá bí sínú ìjọ mímọ́, àwọn ọmọ tó bí sí ibẹ̀ tí wọ́n kọrin fún wípé àwa yóò dúpẹ́, àwa yóò dúpẹ́, oore tó lùgbàlà ṣe fún mi ọba yóò lè ṣe o, àwa yóò dúpẹ́. Ṣe rí ìpele àkọ́kọ́ nìyẹn fún àwọn tí wọ́n kọrin fún. Ní ọjọ́ tí wọ́n kọrin yẹn fún wọn, gbogbo bí ìrìn àjò ayé wọn máa ṣe rí láti day one ayé wọn títí dé òpin ayé wọn, ìgbésẹ̀ tó gbọ́dọ̀ máa gbé, ìgbésẹ̀ tí wọ́n gbọ́dọ̀ gbé lọ́jọ́ 8 tí wọ́n gbé wọn wá sínú àyíká ilé Ọlọ́run, gẹ́gẹ́ bí Lúùkù ṣe sọ, ìwé Lúùkù tó ṣe sọ pé nígbà tọmọ ọmọ náà pé ọjọ́ 8 láti kọ́ ní ìlà, wọ́n gbé wá sí ilé Ọlọ́run láti wá kọ́ ní ìlà. Tó bá wá kọ́ orin yẹn fún wọn lọ́jọ́ yẹn, ọjọ́ yẹn ni àwọn yẹn máa gbọ́ gbogbo àṣírí ayé wọn, bí ìrìnàjò ayé wọn ṣe fẹ́ rí. Ìpele àkọ́kọ́ nìyẹn o. Ṣé wá rí ìpele ìkejì? Òun ni ẹni tẹ́ dárúkọ yìí, K1 The Ultimate. Ìpele ìkejì ló wà nínú ìrìn àjò ẹ̀. Bí ìrìn àjò ẹ̀ ṣe máa ń rí rèé, màá fi ara mi ṣe àpẹẹrẹ fún yín. Olùṣọ́ àgùntàn ni mí, ọmọ ìjọ mímọ́ ni mí. Wọn ò bí mi sí Ṣẹ̀lẹ́ o, ṣùgbọ́n mo ti wà nínú ìjọ mímọ́ láti at the age of 8 years. Láti ọmọ ọdún 8 tí mo wà ní primary 1, 2 ni mo ti wà nínú ìjọ mímọ́ yìí, tí mo dẹ̀ tí wọ́n tí àwọn màlẹ́kà kan sí mi wípé báyìí ló fẹ́ ìrìn àjò ayé ẹ, báyìí ló fẹ́ ìrìn àjò ayé ẹ, báyìí ló fẹ́ ìrìn àjò ayé ẹ. Nígbà tó dé ìpele tí mo wà yìí, nínú bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ pé mo fẹ́ rìnrìn àjò ayé mi, tí Ọlọ́run sọ pé tó bá dé ìgbà tí àkókò báyìí, mo máa gbé àgbélébùú, wàá tẹ́ pẹpẹ fún èmi Ọlọ́run, gẹ́gẹ́ bí ó ṣe gbé Núà, tí Núà tẹ́ pẹpẹ, tí Ábúráhámù tẹ́ pẹpẹ, ó ní o máa tẹ́ pẹpẹ. Pẹpẹ tó wá ní kí n tẹ́ yẹn, ó là á fún mi torí pé oríṣiríṣi ọ̀nà èèyàn fi gbà rìnrìn àjò ẹ̀mí, èèyàn fi rìnrìn àjò iṣẹ́ Olúwa. Ó ní lọ tẹ́ pẹpẹ kó bá lè máa gba ọkàn àwọn tó wà nínú ìgbèkùn, àwọn tó wà nínú túbú, àwọn tó wà nínú ìṣòro. Ṣé ọ̀rọ̀ mi yé yín báyìí?
Àgbọ́yé.
Kó bá lè lọ máa gba ẹ̀mí wọn là kúrò nínú ìṣòro tí wọ́n wà. Ẹ jẹ́ kí wọ́n padà sórí K1 The Ultimate tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí fún ọ̀pọ̀lọpọ̀ nínú ìjọ mímọ́ ló máa ń fún ní mẹ́sẹ̀gì bẹ́ẹ̀ ní ẹ̀mí Ọlọ́run máa kọ sí wípé ará mi, ọ arákùnrin tàbí arábìnrin, lọ kọ́ ilé mímọ́ fún èmi Ọlọ́run kí ẹ̀mí ẹ̀ bá lè gùn. Ìpele àkọ́kọ́ nìyẹn o. Ó ṣeé ṣe kó jẹ́ ọ̀nà tí K1 The Ultimate ṣe ń sọ̀rọ̀ nípa yìí tó gbà kọ́ ilé fún Ọlọ́run nìyẹn o. Lọ kọ́ ilé fún èmi Ọlọ́run kí ẹ̀mí ẹ̀ bá lè gùn. Wọ́n lè gbọ́ ẹ̀mí Ọlọ́run lè kọ́ sẹ́lẹ̀ bíi pé lọ kọ́ ilé fún èmi Ọlọ́run nínú ìjọ mímọ́ kó jẹ́ pẹpẹ síbẹ̀ kó má bàa gbé ọmọ sí i. Ó di mélòó? Ó di méjì. Wọ́n lè jẹ iṣẹ́ fún èèyàn bá ọwọ́ màlẹ́kà wípé lọ kọ́ ilé mímọ́ fún mi kó jẹ́ pẹpẹ síbẹ̀ kó má bàa gbé ọkọ sí i, tàbí kó má bàa gbé aya sí i, tàbí kó wọn aburú kó má bàa máa ṣẹlẹ̀ sí ẹ nílé ayé. Tí èèyàn bá tẹ́ pẹpẹ fún Ọlọ́run, tó kọ́ ilé fún Ọlọ́run, lóríṣiríṣi ọ̀nà ọmọ àrà ní ohun tí ọ̀nà tó lè gbà tó Ọlọ́run fẹ́ fi ṣẹ́gun ayé ẹ̀. Ó ń ṣẹ́gun fún èèyàn, ó ń rán àánú sínú ayé èèyàn, ó ń sẹ̀rì ìbùkún léèyàn ní orí. Wọ́n máa ṣe kọ́kọ́ kọ́ ní ẹ̀ ṣáájú fún yín pé ọ̀nà tọ́lọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà. Ṣẹ̀gbọ́n bẹ̀yẹn? Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà. Tọ́pọ̀lọpọ̀ bá ń gbọ́ ohun tí à ń sọ yìí sí, wọ́n máa yín mú pé ẹ irọ́ ni, irọ́ ni, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń sọ sí arákùnrin yẹn ìgbà tó sọ jáde wípé òun ò kì í ṣe ara Celestial, ọmọ ìjọ mímọ́ ni òun. Ìyẹn ti pẹ̀lú àwọn tó rí ògo Sẹ̀lẹ́ lò nìyẹn.
So àgbọ́yé ìyẹn ni pé téèyàn kan bá wá, ó lè rógo Sẹ̀lẹ́ lò.
Ẹ má ẹ jẹ́ kí ẹ tẹ́tí sílẹ̀, ẹ má kọjú.
Rárá. Ṣé ẹ rí gẹ́gẹ́ bí ara tí mo fi ń ṣe àpẹẹrẹ fún yín lọ? Ṣó ti ń yẹ yín bẹ́yẹn? Wípé nígbà tí Ọlọ́run pè mí pé lọ tẹ́ pẹpẹ fún mi, lọ kọ́ ilé fún mi, ó wá dá mi padà sínú Isaiah 60 àti Isaiah 61 tó sọ fún mi níbẹ̀ pé ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi láti wàásù ìyìnrere fún àwọn tó wà nínú ìgbèkùn àti láti ṣe ìtúsílẹ̀ fún àwọn tó wà nínú ìdè àti àwọn tó wà nínú túbú. Ṣé mo tún àwọn tó wà nínú túbú?
Tó wà nínú ọgbà ẹ̀wọ̀n náà.
Tó wà nínú ẹ̀wọ̀n, tó wà nínú ẹ̀wọ̀n. Sọ̀rọ̀ mi ń jẹ́ yín sì ní.
Àgbọ́yé.
Ẹ̀wọ̀n táwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ wà nínú ẹ̀ nínú ayé tá wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ìpele méjì lẹ̀wọ̀n o. Ìpele méjì ẹ̀ta, ìpele méjì ní ẹ̀wọ̀n.
Ó yẹ ṣàlàyé.
Ẹ̀wọ̀n ìnira wà. Kí ni mo pè é?
Ẹ̀wọ̀n ìnira.
Ìnira.
Ok.
Ìnira. Ẹ̀wọ̀n ìtura dẹ̀ wà.
Ah, báwo lèèyàn ṣe tún wà nínú ẹ̀wọ̀n ìtura?
Á dára fún yín bàbá mi, á dára fún yín bàbá mi. Ṣe rí, màá fi àpẹẹrẹ fún yín. Nígbà tí Jósẹ́fù tábú Jósẹ́fù tá a sọ sínú túbú. Àwọn tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, òun làbí gbẹ̀yìn ọmọ bàbá ẹ̀. Àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀, èrò inú tiwọn ní pé kí Jósẹ́fù kò kú. Àwọn ò fẹ́ rí mọ́ torí pé àlá tó ńlá yẹn ó sọ fáwọn yìí pé òun lòun máa jẹ́ olórí fún àwọn, pé ẹ jẹ́ ká àti ẹ̀fẹ́ rí mọ́ láyéláyé. Ẹ̀gbọ́n màdìkà bá gbà lọ́wọ́ wọn, ó wá fi pamọ́ sínú túbú pé ibẹ̀ lógún ẹ̀ ti máa jáde. Ṣé ògùn Jósẹ́fù jáde kúrò nínú túbú àbí kò jáde kúrò níbẹ̀? Nítorí tó gbàgbọ́. Àkọ́kọ́ nìyẹn sà. Ṣédákì, Méṣákì àti Àbẹ́dínígò tí wọ́n kọ̀ pé àwọn ò ní forí balẹ̀ fún òrìṣà. Kí ni wọ́n ṣe fún wọn sà? Wọ́n kó wọn sínú túbú. Wọ́n ní kó lọ dáná ìlú, kó kó wọn, kó dà wọ́n síbẹ̀, kó wọ́n jó tọ́pápátá. Nínú túbú yẹn ni wọ́n ti ní ògo wọn lò nítorí tí wọ́n gbàgbọ́. Jónà ńkọ́? Jónà tó sá fún iṣẹ́ Olúwa wípé òun ò lè ṣiṣẹ́ Olúwa sẹ́, òun ò lè ṣe iṣẹ́ Olúwa ìṣẹ́. Ó sá kúrò lóko, fẹ́ sá lọ sínú kejì. Nínú ọkọ̀ ní ọkọ̀ ti dànù. Ẹ mọ iye àwọn tó kọ́ bá níbẹ̀. Tí ẹja tún gbé mi, ẹ̀wọ̀n inú ẹ̀wọ̀n tiẹ̀ ló wà yẹn o. Ṣùgbọ́n nítorí pé tó gbàgbọ́, tó ké pe Ọlọ́run, ó ké pe Ọlọ́run nínú ẹja tó wà. Tí kò bá ké pe Ọlọ́run, ó ṣeé ṣe ó ti kú sínú ibi tó wà yẹn. Ṣọ́ àlàyé mi yé sí?
Àgbọ́yé.
Ẹ̀wọ̀n ìtura làwọn yẹn wà yẹn. Àwọn kan wà nínú ẹ̀wọ̀n ìnira. Wọ́n wà nínú ẹ̀wọ̀n ìnira tó pọ̀ láyé lọ́wọ́lọ́wọ́ táwa yìí sì, tó jẹ́ pé wọn ò mọ ẹjọ́ Ọlọ́run ṣe. Wọn ò mọ ọ̀nà tí wọ́n lè gbà kúrò nínú ẹ̀wọ̀n tí àwọn wà yẹn. Irú ẹ̀ gangan, irú ilẹ̀kùn yẹn ni Wàsíù Àyìndé kàn. Go to anywhere. Wàsíù Àyìndé kàn ilẹ̀kùn, wọ́n kàn ilẹ̀kùn, wọ́n sì ṣí ilẹ̀kùn fún un. Tó fi rí tó fi lè lọ pẹ́pẹ́pẹ́ fún Ọlọ́run láti jẹ́ kí ẹ̀mí gùn, láti jẹ́ kó rógo lò, láti jẹ́ pé kó má gbọ́mọ sí, láti jẹ́ pé kó má gbáya sí, ohun àbúrú kankan, àjálù àbúrú kan kó má ṣẹlẹ̀ sí. Tí kò bá béèrè, tí Wàsíù Àyìndé ò bá dé ní ìdí ibi tí ó ti béèrè, táwa ń pè ní ìṣọ́nà nínú ìjọ mímọ́. Kí ni mo gbà?
Ẹni ṣọ́nà.
Ìṣọ́nà. Ìṣọ́nà. A máa ń sọ, wọ́n ṣọ́nà fún Wàsíù Àyìndé ni, tí kò bá gbọ́ kò ní ṣe ohun tó ṣe yẹn. Quote me anywhere. Jehovah is my name. Ó béèrè Matthew chapter 7 verse 7, òun ní ìrìn àjò tí Wàsíù Àyìndé rìn o. Béèrè, a ó fi fún ọ, kànkùn, a ó ṣí sílẹ̀, wá kiri, ó ní ìwọ yóò rí. Ó wá kiri títí tó fi débi tó dé, tí wọ́n bá àwọn ogun ọ̀run fi sọ fún wípé ó lọ ṣe ohun tó ṣe yẹn. Kì í ṣe wípé ó kàn déédéé mú Wàsíù Àyìndé ó lọ ṣe ohun tó ṣe yẹn o. Bí kì í ṣe pé ẹ̀mí Ọlọ́run ló tọ́ sí ọ̀nà. Ẹ̀mí kí mo ló sọ sọ́nà yẹn?
Pé kì í ṣe Pé kì í ṣe pé kàn ṣé tẹ́ ń sọ báyìí ni wípé kò lè déédéé wu èèyàn láti kọ̀ pé ó kàn wá sí mi lọ́kàn pé jẹ́ kí n tiẹ̀ ṣe kinní, jẹ́ n tiẹ̀ kọ́lé fọ́lọ́run tàbí jẹ́ n tiẹ̀ ra mọ́tò fọ́lọ́run tàbí kí n tiẹ̀ ṣe, ṣé kò lè déédéé wá síyàn lọ́kàn lẹ́yìn nǹkan tẹ́ ń sọ báyìí ni?
Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run. Bí èèyàn bá rí ògo Ọlọ́run nínú ayé ẹ̀, ṣẹ́gbọ́n mi. Bí èèyàn bá rí ògo Ọlọ́run nínú ayé ẹ̀, ó ṣeé ṣe kó wò ó pé ọ̀gá jẹ́ kẹ́mi náà kọ́lé fún Ọlọ́run torí pé kòlòbó òróró ẹ̀ ó ti kún.
Ó ti rí ògo ìjọ mímọ́ lò, ó ti rí ògo tẹ̀lé lò, ṣùgbọ́n tí Wasiu Ayinde ìmọ̀ sọ fún yín pé ó bá ìrìn àjò débi wípé ìmọ́lẹ̀ Ọlọ́run ó tọ̀ sínú ayé ẹ̀ ni. Ìmọ́lẹ̀ Ọlọ́run is never a Christian. Is a Muslim from a Muslim background, both father and mother. Ṣó ti yé yín sí?
Àgbọ́yé.
Ṣùgbọ́n bí ènìyàn bá sì débi tí ògo bá wà, ó ṣeé ṣe bí kò bá sí àìdílé yìí wò yẹn tẹ́ wò sí, I don't know his age, but ó dá mi lójú wípé kò lè kú kó tó pé 125 years.
Kò lè kú kó tó.
Kó tó pé 120 years, 125 years, pẹ̀lú ògo ti Ọlọ́run, pẹ̀lú ohun tó ṣe yẹn. Ó máa dàgbà, ó máa fọwọ́ páwú, torí wípé kò sẹ́ni tó ṣe irú ẹ̀ tó gbé kàbámọ̀ sí ẹnu. Kò sẹ́ni tó ṣe tó gbé kàbámọ̀ sẹ́nu. Ṣùgbọ́n ẹ máa sọ pé torí pé Wasiu Ayinde ó ṣe nǹkan yẹn, ọ̀nà tí oníkálukú ń gbà rí ògo tiẹ̀ lò nínú ìjọ mímọ́ ó pọ̀ oríṣiríṣi o. Kì í ṣe ọ̀nà tí Wasiu Ayinde gbà yẹn nìkan kọ́ lèèyàn gbà rí ògo lò nínú ìjọ mímọ́ o. Ẹni bá béèrè òun ló máa gbọ́ o. Ẹni bá kọ̀kùn ló máa ṣílẹ̀kùn sílẹ̀ fún o. Ẹni bá béèrè lọ́wọ́ Ọlọ́run táwa ń pè ní pé à ń ṣọ́nà fún èèyàn ló lè bọ́ kúrò nínú ẹ̀wọ̀n ayé yìí o. Ẹ̀wọ̀n náà sọ̀rọ̀ nípa èyí o, ló lè bọ́ kúrò nínú ẹ̀wọ̀n yẹn o, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ẹ̀wọ̀n tí ò mọ̀ ẹgbẹ́ òun wà nínú ẹ̀wọ̀n o. Táwọn àgbẹ̀ tó fẹ́ kó ṣọ́ ilé bàbá òun ló ń ṣe òun, àjẹ́ ilé ìyá òun ló ń ṣe òun, táwọn òun ò fi yọrí sí rere, tóun ò fi lọ́nà àbáyọ, tóun fi ń ṣiṣẹ́ bí ẹni tóun ń jẹ̀jẹ̀ ìlérí, tóun ò fi aláàánú láyé òun, táṣìírí òun ò fi bò. Ìfara oríṣiríṣi ẹ̀wọ̀n ìṣòro bẹ́ẹ̀ ló wà. Ṣùgbọ́n téèyàn bá béèrè lọ́wọ́ Ọlọ́run, tí a bá ṣọ́nà fún, a bá ṣọ́nà ní o. Téèyàn bá ṣọ́nà fún èèyàn bẹ́ẹ̀ ṣe wáyé sí i, mi ò lè mọ nǹkan tẹ́ jẹ́ sọ̀rọ̀ lánàá o. Mi ò lè mọ ohun tó ṣẹlẹ̀ sí lánàá o. Tí kò bá ti tẹ̀lé Ọlọ́run bá gbé èèyàn wọ̀, tó bá gbé wòlíì wọ̀, tẹ̀lé Ọlọ́run bá gbé wa wọ̀, tàbá wo Ọlọ́run tẹ̀lé Ọlọ́run bá gbé èèyàn wọ̀, ó máa hàn kékeré bí ìrìnàjò ẹni yẹn bó ṣe rí. Báwo ni ìrìnàjò ẹ̀ ṣe wá, bó ṣe wá láti ẹ̀yìn wá? Báwo ń bo ni ìrìnàjò ẹ̀ pàápàá, ń bo ló ń forí, ń bo ló lọ, ń bo ló fẹ́ forí sọ? Ẹ̀mí Ọlọ́run á tọ̀ ọ̀nà rẹ̀ sí.
Ó dáa.
Ọ̀nà tó máa gbà kúrò nínú ẹ̀wọ̀n yẹn á fi hàn yàn. Irú ẹ̀ gangan ni ti Wàsíù K1 The Ultimate. Òun ti bọ́. Kí mo ló ṣe? Ó ti bọ́. Òun ti pẹ̀lú àwọn tó máa kọrin wípé mo ti bọ́ lọ́wọ́ ayé, mo ti bọ́ lọ́wọ́ ayé, mo ti bọ́ pátápátá, mo ti bọ́ ráúráú, mo ti bọ́ lọ́wọ́ ayé. Àwọn méjì kan wà tó máa fi máa kọrin. Ó jẹ́ títà pẹpẹ ẹ̀fọ́ lọ́rùn yẹn wípé ẹ̀rù oṣó kò bá mi, ẹ̀rù ajẹ́ kò bá mi, mo ti bọ́ pátápátá, mo ti bọ́ ráúráú, mo ti bọ́ lọ́wọ́ ayé. Ẹni bá máa bọ́ lọ́wọ́ ayé bẹ́ẹ̀, torí pé ayé tẹ̀ wò yọ ọjà láyé o. Ọjà òun ni ayé o. Ẹni bá tẹ̀lé bọ́ lọ́wọ́ ayé, àfi kó béèrè ká ṣọ́nà fún. Tó bá ṣọ́nà fún wọn lè mú ọ̀nà àbáyọ tó fẹ́ bọ́ lọ́wọ́ ayé tàbí tó fẹ́ fi kúrò nínú ẹ̀wọ̀n tó wà, bóyá ẹ̀wọ̀n ìnira tàbí ìtura tó máa bọ́ sínú ògùn ẹ̀ tó máa fi lókun lò gẹ́gẹ́ bí ti Wàsíù Àyìndé. Lórúkọ Jésù, ẹ̀yin, èmi, gbogbo wa àti tí gbogbo etí tó ń gbọ́ mi, a ó rí ògo wa lò. A ò ní kú tògótògó.
Àmín.
Ògo yẹn wá dẹ̀ ní pé kò ní jẹ́ pé wa o.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ bàbá mi.
Tó ó dáa, mo gbọ́ yín yé báyìí, tó ń túmọ̀ sí wípé gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe láyé, kó ṣèwádìí sí i, àbí?
Dandan ni bàbá mi, dandan ni sà. Èèyàn gbọ́dọ̀ béèrè sí i, báwo ni ìrìnàjò ayé mi ṣe rí, ìṣòro wo mo ní láyé mi, kí lọ́nà àbáyọ? Kò jù bẹ́ẹ̀ lọ sà. Òun ní kí wọ́n jọ tìmẹ̀tì bẹ́ẹ̀ ni tó fi lọ́nà àbáyọ tiẹ̀ yẹn, ó dẹ̀ fi lọ́nà àbáyọ, ọ̀nà òde lè jí mọ́ láíláí lórúkọ Jésù.
Ó dáa, ẹ ṣeun o. Ẹ wá pe nọ́mbà yín, kẹ́ sì dárúkọ yín fáwọn tó ń wò yín.
Nọ́mbà mi náà kò yí padà, òun náà ní 080 604 376 38. Lẹ́ẹ̀kan sí, 080 604 376 38. Orúkọ mi náà ni Prophet Dr. Kẹ́hìndé Olúfẹ́mi Ìgbókọ̀yí. God bless you, sir.
Tó ẹ ṣeun o. Ní dédé àsìkò yìí.
Ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ. Kí lè ròyìn ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí tá a mọ̀ sí comment section. Tẹ́ bá ti section, tẹ́ bá dẹ̀ ti fi sí, ẹ já mọ́ ìròyìn, kẹ́ ẹ like, kẹ́ ẹ subscribe tẹ́ bá ń wà fúngbà àkọ́kọ́, kẹ́ ẹ dẹ̀ tún share ẹ̀ fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. N tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹ̀fẹ̀ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yín tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí, ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rẹ̀ǹtì ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yóò di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rẹ́ǹtì ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan. Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million ó ní éka kan bẹ̀. Ẹ rí pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, a sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, kí náà sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rẹ́ǹtì ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí tòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ bí ó bá ṣe rí.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí? Ìjó nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé báyá wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí bá a ṣe fojú rí lónìí, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Torí èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí, pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbó àtù ni. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá ẹni bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbígbìn nìkan ni ó kù o àti fífín o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì mi wá. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọn lẹ́yìn rántí.
Éka 5 Ń fẹ́ ṣe ní bíbá yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Mọ̀ bóyá mo dáhùn béèrè yín.
Pé éka 5 òun ni tí ń bì Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
ní bíbá yìí. pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń bọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí.
Mi ì tí ì bá màálùú àti Fúlàní pàdé ní lágbègbè yìí báyìí, ní tí tó ń Fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko níbì kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran wọbẹ̀ láti jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wa ó máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí, àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
Ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí. Kí là ń ṣe? A ti rìtáyà kó níbi iṣẹ́ ìjọba. Ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà tó lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo tọ́ ẹ̀yin yẹn wa, bó ṣe jẹ́ nìyẹn fún tàṣí. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yà àwọn ilẹ̀ wá wà, eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tẹ́ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí i. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.